Hello everyone, welcome to Toyeen Talks. Together. Thank you for all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Máa ṣiṣẹ́ yẹn, ẹ̀rí ọkàn òun ò ní máa jẹ́ òun. Àwọn kan wà lórí social media tó máa ń ṣe bẹ́ẹ̀, ìjẹ́rìí èké, nǹkan tí wọ́n ṣe, nǹkan téèyàn yẹn ò ṣe fún wọn. Ẹni yẹn tó máa máa parọ́ mọ́ yẹn gan, wọ́n lè má rírí o, wọ́n lè má jìjọ ní conversation rí, wọ́n lè má tí ì meet ara wọn rí, ṣùgbọ́n torí wípé wọ́n ti sanwó iṣẹ́ fún wọn, wọ́n dẹ̀ máa ṣe é. Specialist ni Saka òde ni. Wọ́n ló dàbí pò ńlá ṣúgà. Ọlọ́wọ́n bá ń gbọ́, tán bá fún Muyideen ní 100,000 pé Muyideen, ìwọ tó lè ṣe iṣẹ́ yìí, 150K gan ti tó, gbà lọ fáwa parí iṣẹ́ yìí. Ah, ọlọ́wọ́n bá ń gbọ́, Muyideen máa ṣe. Ó dẹ̀ máa dúró pàtẹ onítọ̀hún pé àjọ ṣiṣẹ́ yẹn ni, ìwọ ló wá gbébọn wá, ìwọ ni kinní kan, bẹ́ẹ̀ ni ìwọ ló gbà. Àwọn kan ní ọlọ́mọ ìmọ̀ bóyá ó kan àyà wọn, ibi tọ́lọ́run fi conscience wá sí, bóyá Ọlọ́run ti yọ́ lọ lọ́kàn àwọn kan ní omi, I don't know. Wọ́n dẹ̀ máa tako onítọ̀hún pé bẹ́ẹ̀ ni, ẹ gbé dáadáa, òun ni, òun ló ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Orí ló máa yọ onítọ̀hún, ṣùgbọ́n kórí tó yọ, á ti jìyà ìṣẹ́ àmọ̀dé, á ti jẹ ìyà ìṣẹ́ ẹlẹ́ṣẹ̀. Irú wọn ni Muyideen agbaṣẹ́ṣe. Muyideen àṣe, Muyideen máa ṣe confam. Ọlọ́wọ́n bá ń gbọ́, ẹ wo bó ṣe yírọ́ mọ́ Mr. Kẹ́hìndé sínsìn. Ó ní nígbà táwọn jìjọ ń sọ̀rọ̀, máa play voice note yẹn o. Nígbà táwọn jìjọ ń sọ̀rọ̀, ó ní Mr. Kẹ́hìndé táwọn tóun 5 million ló máa parí nǹkan sí wọn ọ̀ìṣájà. Nínú voice note yẹn, àgbọ̀ bíi tí Muyideen ti sọ pé ẹ̀ṣájà tí wọ́n, nǹkan tí wọ́n. Ó kàn ní òun nìdá àti gba ṣọ́ọ̀bù ńlá síbi irú ọjà Bódìjà, ibi tí ẹsẹ̀ èrò, ibi tí nǹkan tó, ibi tó tóbi, kóun gba ṣọ́ọ̀bù ńlá, kóun rajà síbẹ̀ rẹpẹtẹ. Kò síbi tó ti sọ pé chájà tí wọ́n, bátìrì tí wọ́n, case tí wọ́n o. Bàbá ń bá rí ẹ̀, ó ní Mr. Kẹ́hìndé sọ wípé tán bá tún bẹ̀rẹ̀ sí ní tún voice note yẹn play fún atúnirá, ó lè ní rárá o, ó lè ní wọ́n pe òun padà lẹ́yìn. Ẹ lọ kọ ọ̀rọ̀ kan tí mo sọ yìí sílẹ̀. Ó lè ní wọ́n pe òun lẹ́yìn pé wọ́n ṣẹ̀sọ̀ yẹn fún òun ni, pé wọ́n sọ pé òun ẹ̀ kó anybody má gbọ́, kó wà láàrin òun àti Mr. Kẹ́hìndé, àgbàlagbà ò gbọ́dọ̀ gbọ́ sí i. Ẹni tó wá ṣiṣẹ́ pé jẹ́ kí n ṣá ẹ sí recording, mo fẹ́ gbọ́ tẹnu ẹ̀, ló máa sọ wípé ókè omi ìfẹ́ kágbàlá gbọ́ sí nǹkan. Ẹ wo bó ṣe yírọ́ mọ́ wọn. Ó ti sọ fún òun pé, it means pé bàbá yẹn ti sọ fún ẹ wípé anybody ò gbọ́dọ̀ gbọ́, awo mọ̀síkùn mọ̀sínú ni. Torí ẹ̀ ló ṣe day one tó ti ń sọ pé ohun ẹni tó ní ohun ẹ̀kọ́ ò mọ̀ nǹkan kan pa ẹ̀ wá, nítorí ẹ̀ ló ṣe deny, torí bàbá yẹn ti sọ fún ẹ pé anybody ò gbọ́dọ̀ gbọ́ sí i. Kí ló ń pè ní awo? Ẹnu awo máa ń wo ni. Olórí burúkú ní ìṣẹ̀dá ẹ̀. Ìṣẹ̀dá tó gbé wáyé, irọ́ ló wà ń bẹ̀. Irọ́ náà fi build ọpọlọ ẹ̀, irọ́ náà fi mold gbogbo ara ẹ̀. Alámọ̀ tó mọ orí ẹ̀, Muyideen, irọ́ ni. Ah, Muyideen ìjírọ̀ kó lọ́dọ̀ bàbá o, ọlọ́ba ó tiẹ̀ dá tó kó gbẹ̀ máa yà.
A sì rí yẹn. So bí mo ṣáà ṣe mo ní bọ̀, èmi ò wá ní account o, bọ̀ mo ní account number ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Ah, Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo lẹ́gbọ́n mi tí mo trust ni. Ó ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Ìyá ẹ̀ ló fi rọ́jò o, Bàbádéjọ.
Pé lórí àkókò bá send owó yẹn àti irú owó yẹn gbà náà, yóò fún mi lówó mi instantly ní tẹ́ bá ti send owó sí account mi. Ẹ jẹ́ fún yín ní account number yìí. Bí mo ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní account number bọ̀dá mi yẹn nìyẹn, bí tó fi pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú account yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn.
Iṣẹ́ tí ìyá ńlá kú bàbá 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 ńlá kú bàbá ẹ̀ lọ́nà 100 ṣe sí wọn lọ́wọ́. Orí ẹ burú bí eégún tó ń léwèrè, with the hope pé wọ́n máa send owó yẹn lójú ẹsẹ̀, 5 million.
Ìyá ẹ̀ ò ṣiṣẹ́ 5 million rí. Ọlọ́run bá ń gbọ́, ìyá ẹ̀ lè má rí 1 million rí ní gbogbo ìrìn àjò ayé ìyá ẹ̀. Ó lè má ẹ̀ tí ka 1 million cash lórí burúkú. Ìwọ́gbọ́n òkè 100,000 rí, oore 150,000 ló bá débẹ̀. Nígbà tó bí ẹ pé kí ni kàn ṣe fún ẹ, ó tó di pàgbàlá gbé ẹ síta, 150,000 lórí tó béèrè bó ti tó ẹ. Ó wàá mọ̀ pé o lè débi tó délé ní wàá fi gígùn olórí ẹ lójú. Káná ti fún ẹ 150 njọ́ kìíní àná, kó ti borí burúkú lọ. Ayé Obama wàá ti ná tán. Kí ni wàá ti fi ta bàbá Ìjẹ̀bú ọmọ òfò? Bóyá wọ́n á send ẹ̀ nísinsìnyí. Ìgbà yẹn ló sáré lọ fi ṣe fídíò kan. Ẹ mọ̀ pé ó wọṣọ kan bíi red àbí bíi top báyìí tó wọ̀ lọ́jà Bódìjà, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Abraham Muyideen, báwo lẹ ṣe wá ṣe ń sìn? Ibo lọ̀rọ̀ dé?" Tó ní òun náà là ń yanjú lọ́wọ́, òun náà là ń yanjú lọ́wọ́. Nígbà tí Mr. Kẹ́hìndé ti promise ẹ̀ ní owó yẹn pé in the next 2 hours àwọn máa send owó yẹn sí account ẹ̀, ìgbà yẹn ló fi sọ pé a ti ń yanjú ẹ̀, a ti ń yanjú ẹ̀. Ìgbà tí ò wá rówó ló wá padà síta, ló wá ní pé òun kọ́ lòun sọ̀rọ̀. Ah, ọ̀bọ yìí pa irọ́.
Mo bá send account number yẹn.
Ẹ máa gbọ́ láti ẹ tí wàá send account number.
Yes, sir.
Ṣé ẹni tí ẹ send account number ló sọ fún yín pé òun rí owó kankan?
Ẹni yẹn, bọ̀dá mi yẹn ò ní owó kankan account yẹn láti gbà yẹn tó fi di sìn, tí tó fi di sìn.
láti gbà yẹn Now, kí wàá ní ọ̀rọ̀ tí ṣe Kọ́lá Olóòtú, kí ni wọ́n sọ tí ẹ̀yin fi wá sí ìgbà yìí? Torí bẹ́ẹ̀ jẹ́ kó yé wa yí pé ẹ̀gbọ́n yín yẹn, nígbà tó ti kéde, tá kéde sórí social media yẹn, ibẹ̀ ẹ̀gbọ́n yín yẹn bẹ̀rẹ̀ sí ní panic, pé in fact ẹ̀mẹ́ta ló dákú. Àbẹ́ Nǹkan tó wọ́n jẹ now
Àwọn olórí burúkú.
Wọ́n fi ń lọ òun.
Now, ẹ̀gbọ́n yẹn ẹ ló ti fi pé ó ti fi like pé òun wà ẹ tí wọ́n ń wá wanted.
Bẹ́ẹ̀ni, bọ̀dá mi yẹn sá káàkiri báyìí.
Now, a lè ti ẹ àwọn náà lè ti pe nọ́mbà wọn nígbà yẹn lẹ́sìn tí ò lọ àbí?
Bẹ́ẹ̀ni sà.
Bọ̀dẹ́ máa sá kú ni, torí níjọ́ yẹn tó ń sọ̀rọ̀ lórí fóònù, bọ̀dẹ́ ń sọ̀rọ̀ pé, "Ah, ẹ má worry." Ó ṣe voice note wa kúkú wà káàkiri lórí social media. "Ẹ má worry, èmi lẹ̀gbọ́n ẹ̀, fóònù mi gan ló máa ń yọ sí ìmọ̀ ẹ̀ sí ẹ jíjọ wà ń bẹ̀ ni o." Bọ̀dẹ́ wọn ní bọ̀dẹ́ ẹ̀ dákú. Ṣé bọ̀dẹ́ ẹ̀ ti wọ coma ni? Bọ̀dẹ́ ò tí ì sí ẹ jọ, bọ̀dẹ́ ò tí ì dé coma, ẹ lọ ń dákú. Doctor report wo ló gbé fún yín pé wọ́n ti dákú lẹ́ẹ̀mẹ́ta? Lórí ìwà àtìyá ẹ burú ni, àbí lórí burúkú ni ìyá tó bí ẹ? Orí yín burú dànù.
Ẹni yẹn tí nọ́mbà wà lọ́wọ́ rẹ̀, tí iPhone account number, ṣé ẹni yẹn ó sọ pé kó receive ẹni owó kankan?
Ẹni bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú l'account ẹ̀ látìgbà tí Mr.
Ẹ̀sùn
Kẹ́hìndé yẹn ta ti send account number.
Kí ló wá bí pé wọ́n wá ẹni yìí pẹ́ tó bá rí i?
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ṣàlàyé n tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń tó fi ń sọ aburú nípa mi láti fi rope mi lójú àwọn lójú aráyé, lójú ní social media.
Sọ nǹkan sọ yẹn.
Ó tiẹ̀ ní yìí mọ́ lójú wa.
Ntẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́
Bọ̀dá yìí, kí tẹ̀ mú pẹ́ ń bọ̀dà fún Muyideen? Muyideen tó bá mú báyìí, Muyideen ayọ̀ báyìí, tó bá mú lọ́nà yìí, àtúnyọ̀ bọ́rọ́, tó bá mú báyìí. Muyideen, ayé ẹ ti bàjẹ́. Bàbá Kọ́lá Olóòtú títí lọ gba owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Ó sì máa bá a débi wípé a máa bẹ́ ìdá síta yẹlẹyẹlẹ. Ọlọ́wọ́n bá ń gbọ́, mark my word, ọmọ máa bẹ́ ẹ kó síta, a máa bẹ́ ẹ kó ìwọ àtàwọn arígini arígini wọ̀yà. Ẹ continue, ẹ gbọ́, ẹ continue orí burúkú.
Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́, tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million lọ́wọ́.
Ṣe tún gbọ́? Bọ̀bọ́ yìí ò mọ bọ́ ṣe ń parọ́ o. Ṣe gbọ́? Ó nítorí ìyẹn ni ẹ̀wọ̀n, torí pé Kọ́lá Olóòtú ti gbọ́ bùrà Kẹ́nì Torí ẹ̀ ni bùdá Kẹ́nì tún ṣe lọ mimic ohùn òun tí òun ṣe ń sọ pé wọ́n tún lọ mimic níbi tó ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé ìwọ gangan gangan ló sọ. Ó tún ní bóyá torí ẹ̀ ni wọ́n ṣe lọ mimic. Ó yẹ kán mú ṣáláàké kán fi ṣá ilé ọrùn ní olórí burúkú. Ọrùn ẹ, ẹ̀yìn ọrùn ẹ báyìí, ó yẹ kán mú ṣáláàké kán máa fi dá pátá sí gbogbo ẹ. Ìgbà tán bá ti ṣá ẹ lọ́rùn, ó ní lè purọ́ mọ́. Iṣan tó máa ń gbérọ́ dúró lọ́rùn ẹ yẹn kò ní lè ṣiṣẹ́ mọ́. Orí ẹ burú, lórí burúkú. Ìwọ ní níbi tó o ti ń sọ yes, yes, yes lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, o tún sọ pé wọ́n tún mimic o. Eléyìí kàn ń wábi tó ti fẹ́ jẹ ni. Ó kàn ń wábi tí ó kì í jẹ́ kí n tún try àwọn àfáà yìí wò, bóyá ó lè jẹ, bóyá mùsùlùmí ó dẹ̀ lè rí. Mo máa sọ kíní kan, Muyideen bó ṣe rà yìí, ó lè jẹ́ pé aláàánú kan ń dúró dé nífi kan tó lórí ẹ̀ kan tún ṣe wà tó tún ṣe yẹ kó rí. Ṣùgbọ́n nígbà tó kúrò lọ́dọ̀ Àgbàlá, kò bá dára, kò bá sàn bágbàlá bá tiẹ̀ ṣẹ́ tó dùn ẹ́, ọmọ sọ di prayer point. Ọ̀rọ̀ yàn kọ́ ni kó o wá bàjẹ́, ọ̀rọ̀ yàn kọ́ ni kó máa sọ nǹkan tí ò ṣe, ọ̀rọ̀ yàn kọ́ ni kó máa blackmail ẹ̀. Ò ní ìdẹ̀ ihun tó ṣe tó dùn ẹ́ yẹn, bó o bá lè bẹ́ẹ̀ nìkankan sọ, ó ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, fi mẹ́ síbẹ̀, wá wọnú kọ̀rọ̀ yàrá ẹ̀ lọ, wá lọ fi bá Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú omijé ẹ̀. Ọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni mo jẹ̀bi Àgbàlá, nǹkan báyìí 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 kó jẹ́ tèmi. Tó bá jẹ́ pé mi ò ṣe Àgbàlá, tó jẹ́ pàgbàlá yàn mí jẹ ni, Ọlọ́run bá mi dá ẹjọ́ láàrin yẹn. Ire mi tó kùn, jẹ́ kó wá mi rí, jẹ́ kó wá láàánú mi wá mi kàn. Wá fi tó kù sílẹ̀ fọlọ́run. Kò dìgbà tó bá ṣe ń pariwo. Torí ńgbà tó ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, àwọn kan wà tó jẹ́ wípé omijé àánú ẹ ṣì wà lójú wọn. Yes, I must tell you the truth. Àwọn kan wà ní TikTok tó fẹ́ máa dáwó nígbà yẹn, tó fẹ́ gbalé fún, tó ti even gan fẹ́ gba woman right fún nígbà yẹn. Ní àwọn mo mọ àwọn platform yẹn torí máa ń wò wọ́n dáadáa gbà yẹn. Ṣùgbọ́n nísìnyí kọ́, gbogbo wọn ti dáwọ́ ẹ̀ dúró, wọ́n ti wọ ẹ rọ àpò lọ́bẹ̀ mọ́. Olórí burúkú. Ká ní pé ńgbà tọ́rọ̀ yẹn ṣe ṣẹ̀ṣẹlẹ̀, ọ̀rọ̀ nínà ọ̀nà nínà tó ti rọra gbé síta yẹn, tágbàlá dẹ̀ ti apologize ni, kó o dẹ̀ wá ṣe kí ni, kó wá mẹ́lò síbẹ̀, máa wá gbàdúrà sọ́lọ́run. Mo ní kó lo page ẹ fún nǹkan gidi, àwọn èèyàn máa help ẹ ṣáá ni, because nígbà yẹn àánú yẹn ṣe wọ́n, omijé ojú ẹ béèrè àánú lọ́wọ́ àwọn èèyàn sílẹ̀ ẹ̀kọ́ sí i. Bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ kò sẹ̀dá àlàyé tó yé. Omijé ojú ẹ nígbà yẹn ó béèrè àánú sílẹ̀ ẹ̀kan sí lọ́wọ́ àwọn èèyàn. People, they are ready to help you. Nígbà yẹn tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, a lot of people, ẹ yẹ ká fún ní nǹkan, ẹ yẹ ká ṣe nǹkan báyìí. They are ready to help you. Ká ló rọra mẹ́nu ẹ ló báyìí ni. Wo ó bá kọ̀ máa rí ni. Eléyà máa fún ẹ, tọ̀wọ́n á máa fún ẹ, eléyà máa fún ẹ. Á wá dàbí ẹni pàgbàlá ò mọ̀ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tí kì í gbẹ̀bí fáláre, tó mọ̀ pé kà ló ṣe, bóyá wọ gangan gangan ló ti orchestrate gbogbo kinní yìí látilẹ̀, tó ti gbogbo nǹkan tó ṣe, o ti ń plan ẹ, o ti ń ṣe everything kó tó ṣe execute àwọn plans ẹ yìí. Ọlọ́run tí kì í gbé ẹ̀bí fáláre, ó jẹ́ kó ṣiṣẹ́, kò jẹ́ káàánú yẹn bọ́ sí ẹ lọ́wọ́. Nísìnyí tá account number ẹ bá délẹ̀, wọn ló ti máa ready lé ní abọ́là. Okay, tá account number ẹ bá ready, tó bá gbé síta, Ọlọ́wọ́n bá ń gbọ́, ó lè má rí èèyàn fún ẹ ní 200,000. Gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ yẹn, wọn ò ní ṣe gbá ẹ lọ́wọ́. Péèjì wọn ò mú yes, yes, yes. Ó lè má rí 200,000. Ṣé o rò bóyá àwọn àáfàá yóò gbọ́n ni tọ́ ní kó lọ open account ẹ̀? Wọn ò ṣe gbé tí wọ́n lẹ̀ pé kó máa fi ṣàánú ẹ lọ́nà, torí pé wọn ò gbé tí wọ́n sílẹ̀ lójú lẹ́sẹ̀kẹsẹ̀ tọ́rọ̀ yẹn ń gbóná yìí, wọn ò gbélẹ̀ o pé kán lè fi rí owó fún ẹ. Wọ́n rí wípé o ti gún Àgbàlá ní kẹ́sẹ́, o ti gégi fágbàlá lẹ́sẹ̀ pé iná account rẹ̀ ló gba gbogbo ẹ̀ sí, kò fún mi ní ńlá account. Àwọn náà ṣe kí ni, wọ́n lo wisdom wọn ń bẹ̀ yẹn, bó tẹ̀ yẹ pé ọpọlọ wọn ò pọ̀ kínkínní, wọ́n sáré yọ ọmú nínú nǹkan tó sọ. Wọn ò gbé.
Má ẹ̀ka ló tọ̀dọ̀ wa. Ìjọ t'account ẹ̀ bá tó ready náà la máa tó gbé síta. Wo nísìn o, going to one month nísìn, account ẹ wọ́n ló máa ṣe ready lọ́la níbí ò bá tó ready lọ́la. Àwọn olóore tó tára wọn ń ṣe pèpèpè nígbà yẹn, nígbà tí omi jí ẹ gbogbo máàkì ẹyẹ yẹn tó fẹ́ ṣe ẹ́ lóore, ó ti fi gbọ̀ngbọ̀n rárá, ó ti fi bàdá gbogbo ẹ̀ ló ti fi bàjẹ́. Everybody ti kọ́wọ́ ẹ̀ sápò pé a mọ̀ pé bó ṣe rí ni, tá a bá ràn lọ́wọ́ náà, kó má pé bó ṣe máa ṣe fáwa náà lélẹ̀, kó má wàá pariwo wá síta sórí òbí tán wọ́n fìyà jẹ dànù dànù. Àwọn tó rò bí wọ́n ṣ'account fún ẹ, àwọn náà pẹ̀lú fìyà jẹ ẹ ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó dáwó fún ẹ ńgbà yẹn, everybody wà láàárín nísìn. So àwọn èèyàn ò ní lè fún ẹ lówó because wọ́n mọ̀ pé èèyàn bí ni ẹ, wọ́n mọ̀ pé ó máa fi ibi ṣú wọn padà ni. Látọjọ́ tó ti wà lọ́dọ̀ wọn tó ti ń ṣe account, tó bá fẹ́ gba owó fún ẹ, bó sì ṣe ń mú àwọn èèyàn lára yẹn, because ó ń jẹ́ lòmíì lára bíi pé mo gbọ́ tẹ́nìkan sọ pé òun máa fún ẹ 100,000, ìkan ní bíyà 20,000. Wọ́n ṣà like ó sì wọ́n wà ígà ní time yẹn tó ń gbóná wítí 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 wítí. Daddy Hamzat gan sọ síta pé anybody tó bá fẹ́ help ẹ, they should do. Ní at that time tó ń gbóná máa ń tó ń ṣe lára àwọn èèyàn pé let's help him, let's help him. Ṣùgbọ́n Ọlọ́run tó máa dójú tì ẹ́, Ọlọ́run tí ò ní gbé ẹ̀bí fáláre, ó jẹ́ kí account yẹn kán ní kán ṣí títì ẹ̀. In the process wípé wọ́n ń ṣí tọ̀dọ̀ ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹnu ẹ òye wá oríṣiríṣi. Ibẹ̀ ló ti mú òǹsójú pọ́tọ́ olówó náà, òǹsójú pọ́tọ́ wà tó bá ṣe kinní kan, wà á mọ ibi tó ti máa jẹ tọ̀la. Ibẹ̀ ló ti yọ jáde lórúkọ olówó òfò. Ibẹ̀ ló ti mú owó ọ̀ṣọ́ funfun, ẹran ara, iṣan ẹran ló jẹ ajá mọ́mí lọ́fẹ̀tì. Ẹ̀yìn lẹ́sìn wọ́n tí àwọn òwe yẹn, bó bá já epo sára kìíní ní àwọn òwe olórí burúkú ló kàn káàkiri ilẹ̀, òwe tí ò fowó sápò ẹ̀ fúlà àti 40 is a fool forever. Òwe òṣì tó pápápápápá tó lo 39 years lórí bíríìjì tí kò lè fi 50,000 sápò ẹ̀, àwọn olórí burúkú ni ẹ o. Orí ẹ ti gbà bọ̀dẹ̀ olóṣì. Òwe ọ̀hún ló lọ pa kinní kan tó TikTok má ríran wò ń gbà yẹn. Ó ṣe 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 ṣe, olórí burúkú gbagbangba rí ẹ̀gbọ́n ẹ tún lọ bá ẹ kó rọ́ọ̀bù sójú. Ó yẹ kójú ẹ ti fọ́ dànù, ká lójú ẹ ti fọ́ dànù ni, ojú ẹ̀yin ò ní lè rí ohun tó ń ṣẹlẹ̀ mọ́ báyìí. Àbò ní kí tán bẹ́ẹ̀ fásí gbogbo ojú ẹ ń jọ́ kìíní àná ẹ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn sìn, inú ojú ẹ, inú ẹ ọbẹ̀ bó ṣe ń inú ẹyin ju ẹ ló yẹ kí ẹ̀gbọ́n ẹ báyìí fà sí, so ẹkún á lè jáde dáadáa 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 lára inú ẹyin ojú ẹ. Olórí burúkú, àgbàlá fẹ́ pa mí. Olówó náà òun jú pọ́tọ́ tó bá jẹ tiẹ̀ mọ́mí lọ́wọ́ ẹ̀jẹ̀ jọ tó lọ lẹ́ẹ̀bá mi kọ àwọn òwe yẹn síta. Àwọn abániláyọ̀ jẹ́ ní Muyideen ká lójú ẹ ti relé díẹ̀ lọ́jọ́ yẹn níbi 2 weeks ago, ó ní rẹ́nu sọ ìtókùn àti gbọ́ pé ojú ẹ ti wà coma, ṣùgbọ́n body ẹ wà níta, ojú ẹ náà kó sí coma, torí pé kí ni ìwọ fúnra ara ẹ ló fọwọ́ ara ẹ kójú ẹ lọ nù coma. Ibi tá àǹtí Rámọ́tà lọ, ìwọ ló yẹ kó lọ bẹ̀. Wọ́n bẹ́ẹ̀ gbé body ẹ síta, kò sí body ẹ ò ṣẹ̀. Ojú ẹ tó wọ́n bẹ́ẹ̀ kó rọ́ọ̀bù sí yẹn ló yẹ kán yọ sínú machine nínú coma. Olórí burúkú, ọmọ òfò, ọmọ ọ̀ràn kíran, torí pé o fẹ́ ka scores, torí pé o fẹ́ gbá match, o fẹ́ sọ fún wọn pé yes, lóòtítọ́ láti lódodo, Àgbàlá ń lépa ẹ̀mí ẹ̀. O lọ mú àbòníkí tó tó yẹn, àbòníkí tó ń ta bí wèrè. Wọ́n wá bá ẹni tó kọ script fún ẹ, lórí burúkú ni o. Ẹ̀gbọ́n ẹ yẹn, ẹ̀gbọ́n ẹ tó ń wá, ẹ̀gbọ́n ẹ sì máa lẹ ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n ẹ tó bẹ́ẹ̀ kọ script yẹn, olórí burúkú ni, because kò kọ bí rọ́ọ̀bù yẹn dáadáa, kò kọ́ dáadáa. Sórí gbogbo ibi tó yẹ tó fi àmì bá ṣàìdán lọ́hùn, gbogbo ìbàyẹ̀ tó kó sí, apá ìbàyẹ̀ tó kó sí ìyẹn, kíní ẹ̀ mẹ́ńtọ̀ àbí kí náà ń pè mẹ́ńtọ́létọ̀ mẹ́, kíní ẹ̀ kọ́ ọ̀rá ń ta ẹ́ fínrífínrí. Bó ṣe ń ta yẹn, ohun ojú ẹ paná dé, ó ń pa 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 pa, kò ṣe dáadáa. Ṣùgbọ́n ẹni yẹn o, ìkà ló ṣe gbogbo èyí tó fi fa sí ìbà tó fa sí ìbà yẹn, inú àárín ojú ẹ, ẹkún yẹn á kò máa wá wìwìwìwìwì. Olórí burúkú, by the time tó bá máa fi ṣe òǹzújú pọ́tọ́, Ó faṣọ ẹran tó bá máa fi parí òwe 1 minute yẹn tán, 1 minute video tó ṣe yẹn, àgbọ́pọ̀ ti wà kó mà. Wọ́n máa bẹ́ẹ̀ kó body ẹ̀ síta, wọ́n á bẹ́ẹ̀ kó látara ẹ̀ báyìí, ẹyin jú ẹnìkan ló máa kó lọ kó mà. Olórí burúkú, ọmọ àlè. Gbogbo ètò òṣèṣe yìí, òun rìn ní bèbèrè ẹ̀wọ̀n báyìí ni, ọmọ òfò.
Ẹ alájà kan ó fẹ́ rán mi lọ Mẹ́kà, ó ṣe gbá kan nǹkan kan tán fi lóògùn mi tí mo fi jáde tí mo ṣe social media tí mo ṣe láì fi
Ẹ má ta pọ̀.
Àwọn ọmọ pẹ̀lẹ́jọ́ òfò yẹn, ìyá Muyideen, sórí yín burú ni. Ewúlẹ̀ ìrúnra tẹ́ ìrúnra papọ̀, ewúlẹ̀ ìrúnra tẹ́ ẹ̀ ń ṣe rè. Wọ́n ní kó o má dà pọ̀ tó rọ́mọ̀ kó ló fún ọmọ ní ẹ, ó lè rojọ́ pààyàn, ó ti rojọ́ pàyà ẹ̀. Wọ́n ní kó o ṣe sùúrù, ṣe sùúrù kó tó sọ̀rọ̀, ó mọ̀ fún.
Alájà kan promise kò fẹ́ ra yín lọ Mọ́kà.
Alájà kan kò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yín.
Alájà kan kò promise.
Ẹ gbọ́ kọ́ kẹ̀kẹ́ nítorí pé à alájà làgbájá wọ́n yóò fẹ́ ra yín lọ Mọ́kà.
Mi gbà kọ́ kankan rí pé alájà kankan rán mi Mẹ́kà.
Ìwọ ó sì máa jẹ́wọ́.
So Kẹ̀kẹ́ rí.
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody, mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí ìyẹn tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ.
Kò sí nǹkan kan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ. Àríyìí sọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ.
Ẹlẹ́jọ́ ṣe gbọ́, ẹlẹ́jọ́ òfò ni. Wọ́n ní nǹkan táwọn bá bí ẹnì kò dáhùn torí o máa ń rojọ́ yẹ́ ẹ gan òbí yẹ́ ẹ ṣe é ṣe ìyá jẹ ìyá ẹ gan mọ̀ pé ẹjọ́ tóun rò, òun rojọ́ mọ́ wọn lẹ́sẹ̀ ni, because ó ti ṣe fún màmá yẹn rí, ó ti ṣe fún ẹni tó bímọ ọ̀ràn ló máa pọ̀n. Yes, ẹni bímọ ọ̀ràn ló máa fa, ẹ̀yin lẹ máa pọn ọmọ yín. Ẹsẹ̀ ẹ̀dẹ̀ ti wọlẹ̀, ẹsẹ̀ ti ṣeré lọ kí ó ti ṣeré kiri Bódìjà, ó ṣeré kiri kiri káàkiri àgbáńlá ayé. Ẹsẹ̀ tó wọlẹ̀, ẹ máa wá kó mọ́ ọrùn yín báyìí. Ẹ ní rẹ́ni ràn yín lọ́wọ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń rúra, ẹ mọ̀ pé nǹkan tọmọ yín sọ lẹ́gbẹ̀ẹ́ yín, irọ́ ńlá ni. Ẹ mọ̀ pé Muyideen lè ro ẹjọ́ pààyàn. Ọlọ́run bá ń gbọ́ iṣẹ́ tó yẹ kí Muyideen máa ṣe. Muyideen ò ní ẹ̀sìn kankan sìn, wọ́n máa jẹ ló ń wá kiri. Ọlọ́run bá ń gbọ́, kò lẹ́sìn kankan. Iṣẹ́ tó yẹ kó máa ṣe, kúkú máa lọ ṣiṣẹ́ àparọ́ mọ́ nígbà tako ní kó mọ̀ pé iṣẹ́ tó yàn láàyò nìyẹn. Kó o dẹ̀ sọ fún wa lórí social media pé àwọn tó bá fẹ́ gbéṣẹ́ parọ́ mọ́ ní tako ní ẹjọ́ òun wà available o. Wọ́n á ti mọ̀, wọ́n á mọ̀ bí tó máa gbéṣẹ́ wá. Gbogbo èyí tó ń ṣe yìí, Muyideen ò ní àwọn àfáà kan ń dára wọn láàmú ni. Ìyá Muyideen yẹn jẹ́ kó rí yín burú o, ó yá ṣe dáadáa.
Kì í ṣe ẹ̀yin nìkan tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lẹ̀ ń gbọ́ ara ń gbọ́ èdè Yorùbá yé, wọ́n ti ń gbọ́ yé. So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí kankan tó jẹ́ òdodo ńbẹ̀.
Kò sí kankan tó jẹ́ òdodo nínú.
Now, ṣé ẹ mọ orúkọ mi tẹ́ wà?
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ mi tẹ́ wà ní ọ́fíìsì human rights tá à ń pè ní the Focal Point Human Rights Initiatives, tá a mọ̀ sí Voices for the Voiceless.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
So tá a bá wá lọ wádìí kọ́, tá a bá di pé lóòótọ́.
Muyideen ń gbọ́. Muyideen ò ní the Voices for the Voiceless. Muyideen gangan pé èyí ṣe voiceless. Muyideen ní ohun agbaṣẹ́ṣe ni Muyideen. Ẹ ti ń dà pọ̀ o, human rights. Agbaṣẹ́ṣe lòun gangan, òun gangan ní ohun tó máa, Muyideen ní ohun tó máa fi gbàrà ẹ̀ lẹ̀. Ṣé ńgbà tó máa lọ Bódìjà, ṣé kò gbàrà ẹ̀ lọ́wọ́ Àgbàlá? Ṣé kò mọ̀ bó ṣe sọ fún Àgbàlá pé ọ̀ ó ti ń dóyàwó mi, ọ̀ ó jọ gàtégò jọ gàtè? Ṣé kò ìgbà tí ń bá ṣẹ̀yàwó mi náà máa ṣáìdì wọn, ó ń bára wọn sùn ní ilé yín kọ́, kíní kan tó ń jẹ́ kán roko di ọ̀pẹ kíní Muyideen sọ ìwé káì, kíní kan tó máa ń ṣe kíní kan tí ò ń jẹ́ kán, ó ti gbalé lọ́wọ́ mi, ìyàwó, ó ti gba ìyàwó lọ́wọ́ mi. So òun gangan ò kí ń ṣe voiceless, ó ní voice ẹ̀, ó wà ń bẹ, ohun yẹn kì í síbẹ̀ gidi. Ó mọ bó ṣe máa fight fún ara ẹ̀ pẹ̀lú irọ́. Ṣùgbọ́n tọ́wọ́ ẹgba, ọwọ́ kòbókò, ọwọ́ oríṣiríṣi, ọwọ́ àwọn òfin bá tẹ bọ̀dà Muyideen, Muyideen a máa tú pòpò lórí burúkú. Wàá sọ bó ṣe yẹ gẹ̀rẹ̀ mọ́ ẹ lọ́rùn aláyé bàjẹ́.
Àwọn tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe tí Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify. Even tá a bá rí nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify.
Send owó yẹn, account wo náà send owó yẹn sí? Àwọn akẹ́kọ̀ọ́ ní interest nínú case.
Mummy Oyèdàpọ̀, ẹ fi wọ́n lẹ̀ kọ́ máa sáré kiri.
A ní di proof of payment tán fi sanwó s'account yẹn àti amount wọ́n send sí orí account yìí, because àkàkí wà ní ìlú kí àwọn èèyàn kàn máa mislead gbogbo èèyàn. Now, mama, abala ìbéèrè tí mo fẹ́ bí yín nígbà tí ẹ wá sí nígbà ẹni ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹni tí pé ó dákú lẹ́ẹ̀mẹ́ta, àbí Fún láti gbà ẹ sọ lórí ẹ sọ.
Bẹ́ẹ̀ ni. Òun ló ti pè mí títí dákú ní kó òun àdàrà wọn bá ti ń wá ń kí o. Bẹ́ẹ̀ sì ni SIM.
Ìyá ẹgbẹ́ nu orí burúkú sọ̀rọ̀, ẹ dúró ná. Ṣe ni pé ìyá yẹn ń parọ́? Nígbà tán béèrè, ẹ kọ́kọ́ yún agbárí yín, ẹni bẹ́ẹ̀ ni ó dákú. Ó yẹ kán béèrè níbẹ̀ lọ́wọ́ yín pé nígbà tó dákú, hospital bóná gbé lọ lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta? Ṣọ́ọ̀ fún yín ní doctor report ni? Wọn ò fún yín ní report kankan pé lóòótọ́ o, ó ti wà ń coma o, ẹni tó dákú? Lórí burúkú ni ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ sì máa kú lẹ́ẹ̀kan sí i, á tún jíǹde bí Jésù. Orí yín ti burú bí eégún tó léwé tó náà sì máa gbára gbogbo yín. Ìyá ló dákú, ẹni tó dákú ló tún pè yín. Màmá ẹ̀ tiẹ̀ mọ̀rọ̀ pa. Ẹni tẹ́ ẹ sọ pé ó ti dákú, òun ló tún pè yín pé ọkàn òun ò balẹ̀ mọ́ o, wọ́n ti ń wá òun kiri. Ẹ ti wá mú SIM tẹ́ ń lò tẹ́ ẹ fi ń pè, ẹ wá mú SIM màmá, tọ́jú SIM màmá. Ẹ continue, ẹ continue, ìyá ìjẹ.
Tó ní tẹ́lẹ̀ tí ń lò láti àgbàlá.
SIM Mr. Muideen.
Torí pé kò ní fóònù lọ́wọ́, ó kì í bọnú set ẹni yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀. Ẹni Bùràkàìdé fi rí SIM yẹn pè. SIM náà ni wọ́n fi send account number sí Bùràkàìdé. Àtìgbà tá sì ti lo SIM yẹn, tá ti fi lò ó, ó ti lọ́pọ̀ lórí set bọ̀dá rẹ̀. SIM gan, èmi gan wọ́n fún ìlọ́dún ló ti fi pamọ́ sí gbogbo wa.
Tí ẹ ti gbọ́, báwo ni SIM Muyideen ṣe dọ́dọ̀ ìyá ẹ̀ tó fi jẹ́ pé ìyá ló ń tọ́jú SIM, nígbà tẹ́ ẹ mọ̀ wípé SIM ti di wàhálà, wọ́n ti ná ń wá sí? You do think you are smart? Àwọn tẹ̀ ń bá play game, they are smarter than you guys. Ẹ rò bí ẹ gbọ́n. Dey there dey play. Ìyá Muyideen, ọpọlọ eku, ọpọlọ àjẹtẹ́ ẹ ní lọ́pọlọ. Muyideen náà, ọpọlọ ká ṣàjà tó ń tà lábẹ́ bíríìjì. Òun ló rò bóyá àwọn tó ń bá yín tayò, òun ló rò bóyá wà lórí àwọn tó kù. Ẹ nà ẹ wá mú SIM tẹ mọ̀ pé ẹ fi ń pè, ẹ fi ń ṣe, tó ń yọ SIM sí, tó ń ṣe. Ẹ wá mú SIM ìyá, lòun mú SIM òun lọ tọ́jú ẹ̀, òun ò tiẹ̀ mọbi tóun tọ́jú ẹ̀ sí. Ok, báwo ni SIM ọmọ ṣe di tìyá tó jẹ́ pé ìyá ló ń bá ọmọ tọ́jú SIM? Nígbà tó ti di pé owó òfin ti wọ̀, wọ́n ti ń wá ẹni tó ní SIM, wọ́n ti ń wá bí ọ̀rọ̀ account number ṣe jẹ́. Ẹ mọ̀ pé technology ju gbogbo wa lọ. Ẹ̀yin kàn gbé SIM dání ni. Gbogbo nǹkan téèyàn bá ń sọ lórí fóònù, tọ́rọ̀ bá di gbangba yàwá bí nǹkan kan ṣẹlẹ̀, they will bring everything out. Wọn need láti wá báyìí. Bó o bá delete anything deletable, kò sí nǹkan tó kọ technology. Wọn á lọ sọ́fíìsì wọn, everything wà recorded. So ṣé ẹ rò bóyá àwọn tó ń bá yín tayò, ẹ rò bóyá wọ́n gọ̀ ni? Àwọn tó ń bá yín táwọn ṣe kúrúǹtù, wọ́n ṣe kúrúǹtù bíi tèmi tí mi kàwé. Àwọn tó ń bá yín ta, wọ́n mú ta díẹ̀ nú ayé jù yín lọ. Ya Muyideen, orí yín ti burú, ẹ ti ya wèrè. Ẹ̀yìn lẹ́yìn tọ́jú SIM. Nígbà tọwọ́ kòbòkò bá wọ gbogbo ọ̀fun yín, ẹ máa mọ ibi tẹ́ ẹ kó SIM sí.
Ọlọ́pàá gbà rí.
Ṣé ń gbọ́? Ìyá àjẹ́ nìyá yìí. Bọ́lá ń bá jẹ́ àárí, èmi ò mọbi tá a sọ sí. Wọ́n believe pé àwọn ti act smart lójú wọn. Ìyá ti lọ tọ́jú ẹ̀ pé ok, nígbà tí mi bá release SIM yìí, then a máa mọ nǹkan tó máa ṣe, a máa mọ bó ṣe fẹ́ wà, a máa mọ bó ṣe fẹ́ ṣe àwọn findings wọn tó kù. Dey play, mama, orí yín burú.
Màmá, ẹ wá gbọ́ màmá, gbogbo bá a ṣe ń pera wa, Bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìsáyédà ẹ record ẹ̀ lọ́dọ̀ yìí àbẹ́ record ẹ̀, it has been recorded already. Lọ́dọ̀ àwọn sáfì.
Ẹ̀mí ìyá Muyideen ti ń ṣe kólekóle. Ìyá Muyideen máa ń pé it has been recorded already. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Irú òyìnbó ìyá Muyideen ọ̀nà àwọn ti ṣáàyín sí ṣáló, àwọn ti ṣáàyín sí recording recording, bóyá ẹ̀dẹ̀ ti balẹ̀ jẹ́. Yé àti ìráwọn àfa o. Mo ti wo péèjì wọn títí títí, mọ́mí Deborah, mo ti wò wọ́n pé nígbà tí Muyideen dẹ̀ ti jẹ́wọ́ sìn pé yes, it is my voice, not mimic again. Ok, níbo ni àwọn àfa wa wà báyìí? Ṣé ẹ rí pójú tí àfa Fọlọ́nṣọ́ ẹlẹ́nu dẹ̀gẹ̀dẹ̀gẹ̀? Ẹ rí pójú tí arígìní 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 wọ̀yà aṣọ òbòrè ìlápò ojú títì orí yín burú. Ya Muyideen, ọ̀yá kọjá sẹ́wọ̀n, ọ̀yá yáyá ẹ̀wọ̀n pè ẹ́.
Àwọn tí iléeṣẹ́ Glo, MTN, Etisalat and so on and so forth, so gbogbo wọn yẹn, so wọ́n ní record lọ́wọ́ torí pé Abẹ́wò kí gẹ́gẹ́ ni ó jẹ́ òdodo tó ti yé tó bá jẹ́ òdodo ni àwọn ọ̀dẹ̀ fi hàn aráyé.
Ìyá ayé ya Muyideen ti bàjẹ́.
Now, Mr. Muideen ti jẹ́ kó yé wa pé ẹgbẹ́ wọn yẹn kò rí ẹni alert, kò rí. Ẹ̀yin náà lè yẹ kó yé wa pé kò rí lóòótọ́. Sẹ́ni yẹn ẹsẹ̀ tí a lè rí ni.
A lè rí tẹ̀bá wò sí lé.
Torí pé ẹ bá mú ẹni yẹn wá, àwa náà fẹ́ rí tó ti yé. So ó wá jẹ mọ́ pé ká pe sí Kọ́lá Olóòtú pé ẹ̀ńtẹ́ yẹn wà wá sí báyìí rí àwa sí ẹgbẹ́ 1 million tí ẹlẹ́fẹ́ kó dà lẹ̀ tẹ promise tó ti yé. Láì kó 1 million lẹ̀, àwa náà ò ní fílẹ̀ o tó ti yé. Purpose yẹn fẹ́ rí wà á fẹ́ mọ̀ tó ti yé. So kò jù báyìí lọ. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni Comrade Ayọ̀bámi, tí mo jẹ́ chairman the Focal Point Human Rights Initiative. So ẹ ṣe gan ẹ̀yin tí ẹ wá gba òní ẹnu wa.
Muyideen, ṣé o rí i pé ọwọ́ òun àti ìyá ẹ̀ báyìí inú gáló báyìí náà kò sí? Wọ́n ti fi kíní dè yín lọ́wọ́. Wọ́n ní pé wọ́n ti kó yín sí káló, wọ́n ti ṣá yín sí wọ́n recording. Wọ́n á tún wá lọ sí all networks, Glo, MTN, mọ MTN ló ń lò. Yes, mo ní nọ́mbà ẹ̀ ń bíbà. Wọ́n á lọ sí ó yẹ kán bá wa ṣe sórí àtìgbà tí bó ṣe yẹ kí wọ́n kán bá ẹ ṣe dáadáa, kán fẹ́ mọ òótọ́. Ọjọ́ tó kó lọ́dọ̀ Àgbàlá, bóyá a week before kó tó kó lọ́dọ̀ Àgbàlá or 2 weeks before kó tó kó lọ́dọ̀ Àgbàlá, you are still using your phone back then. Ó ṣe ń lo phone ẹ̀. Gbogbo conversation between you, maybe àtìyàwó ẹ or bóyá àwọn ẹ̀gbọ́n ẹ or bóyá anybody níta, conversation tó ní láti 2 weeks before tó kó lọ́dọ̀ Àgbàlá, ó yẹ kí wọ́n gbà á. Yà, ó yẹ kí wọ́n gbà á níbẹ̀. Bóyá MTN ló ń lò ní o àbí Glo, ó yẹ kí wọ́n gbà á. Lẹ́yìn ìgbà tó kó lọ́dọ̀ Àgbàlá, àwọn conversation kó tó di pé ìyá ẹ lọ sọ SIM nù, ó yẹ kí wà ó tiẹ̀ wà record náà. Yes, gbogbo ẹ̀ ó máa wà ń bẹ̀. Ó yẹ kí wọ́n gba gbogbo ẹ̀. Ibẹ̀ ló yẹ kán ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Plan ẹ̀ wọ́n á mọ̀ láti bẹ̀. Yes, tán bá bẹ̀ tọwọ́ bọ̀ dáadáa, ó sì máa débẹ̀. Ṣé o rọ́rọ̀ tá a ti sọ fún 1 year, 2 years, ó wà ń bẹ̀. Èkó mi àwa aláròyé àlòmọ́ torí pé kò sí nǹkan kan èèyàn ṣe anything, bóyá criminal àbí nǹkan kan, nǹkan tó lẹ́yìn pé torí gbogbo ẹ̀ èyí ṣe lu òyìnbó wọ́n máa gbogbo òṣì tó ń ṣe yìí, orí ẹ̀yàn bá ṣe orí pàgbàlá ò dá ẹ lóhùn, bó ṣe ń bà lórúkọ jẹ́ kiri kò dá ẹ lóhùn. Nígbà tán bá wá sún ìwọ àtìyá ẹ sẹ́wọ̀n, a máa wá kékeré pé Àgbàlá ni o, Àgbàlá ni o. Náà kò kí ń ṣàgbàlá o, orí ẹ ló gbà bí, kí ń ṣàgbàlá. Torí nígbà tó ń ṣe àwọn àfáà ẹ, wọn ṣe kí ni, Wọ́n dí ẹ lẹ́nu pé no, èèyàn kì í ṣe báyìí, èèyàn kì í ṣe báyìí. Wọ́n ń jẹ́ kó máa ṣe lọ. Àwọn náà dẹ̀ ń kí ẹ lẹ́yìn, màmá ẹ̀ ń kí ẹ lẹ́yìn, gbogbo wọn ń kí ẹ lẹ́yìn sí i. Sórí nígbà tó ojú ẹ bá máa já, ìyá òṣì tó bímọ òfò, ìyá ẹ tó mọ̀ pé iṣẹ́ burúkú ló ń ṣe, ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ play èyí tó ṣe fún ìyá ẹ, èyí tó fojú ìyá ẹ gbolẹ̀, tí ìyá ẹ ń ṣe bí àjẹ́. Màmá yẹn, àfàìmọ̀ kó má jẹ́ pàjẹ́ ni wọ́n. Ẹnìkan àní ènìyàn rí fídíò ìyá ẹ, wọ́n náà ìyá ẹ ń ṣe bí àjẹ́, pé màmá yẹn àwọn ò lè wò tán, pé màmá ṣe bí àjẹ́, wọ́n ṣàjẹ́ ni wọ́n ṣàjẹ́, wọ́n ṣe bí àjẹ́ páwọn àwọn ò lè wò ó kó ṣe bákan bákan lára àwọn. Bọ́dẹ̀ ṣe ń ṣe nìyẹn lóòótọ́. Ṣòro àwọn tẹ́ ẹ lọ bá gbogbo ibi tẹ́ ẹ ti ń lọ, wọ́n mọ̀ òótọ́, wọ́n mẹni tó ń purọ́, wọ́n mẹni tí ò purọ́, wọ́n mọ ibi tí irọ́ sá sí, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ọpọlọ ló ń lò fún gbogbo wọn pátápátá. Ọpọlọ ò dẹ̀ lè jẹ́ anybody mọ́. Ibi tó o bá ti rí owó, ká ní àwọn àáfàá yìí bẹ̀ ṣe dáadáa, ẹ́ ká ní wọ́n bẹ̀ ṣe dáadáa, ò bá rówó bọ́ nísìnyí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, o ò lè rí ṣe gbáyìn, a ò lè rówó bó ti ń wù mọ́, ò lè rí àbó ti rí ni, a ò lè rí o. Ní ó burúkú ọmọ yóò fò. Ìwọ tó rìn ìyá ẹ láṣọ sí wòrìwò, tó mú ìyá ẹ tó rìn pa, tó dẹ̀ ń rojọ́ pa ìyá yẹn pé ìyá yẹn ló pa bàbá ẹ̀ ẹ́ òun ni.
Irú tó bá ṣe yí pé irú èèyàn bíi bàbá wa tọ́lọ̀ ń pín kàn wá, tó bá ṣe pé irú èèyàn bẹ́ẹ̀ níyà wa ìtọ́lọ̀ ń pín kàn wá yìí ni. Ẹ gbọ́, bàbá mi ó sì máa wà láyé títí dọjọ́ òní, bàbá mi ò lè tí ì kú láyé.
Ó sọ fún wa pé ìyá ẹ ló pa bàbá ẹ. Ìyá Muyideen, ìyá Muyideen apààyàn pààyàn pààyàn madam. Ọmọ yín jẹ́ ká mọ̀ níbí báyìí wípé ẹ̀yin lẹ rán bàbá àwọn ní ọ̀run àrèmábọ̀, ẹ̀yin lẹ pa bàbá àwọn. Ó yẹ kẹ́ ẹ lọ kiri máa ń jágbe. Ó yẹ káwọn ọmọ yín kán mú yín kán fọwọ́ ìjọba tì pé no. Nísìsiyìí tọmọ yín ti di celebrity, wọ́n ní tọ́wọ́ èèyàn báyìí ti tẹ̀kúdà, kò ní béèrè ikú tó pa bàbá yìí. Nísìnyí ọwọ́ ẹ̀ ti tẹ̀kúdà, celebrity ni, ó lè béèrè ikú tó bá pa bàbá ẹ̀. Ó yẹ kó wọ́ yín lọ ẹ̀wọ̀n. Ó yẹ kẹ́jọ máa kíra yín lọ́hùn. Ṣe ìgbà táwọn Mr. Kẹ́hìndé, àwọn àgbà tán bá gbé òun dẹ́wọ̀n tán, wọ́n bá fi òun sí 001 ẹ̀ òun àwọn náà wá ṣẹjọ́, á gbé yín lọ. Bóyá òun àti kọ́kọ́ ṣe ìkún tó wá bá yín lọ́hùn, àwọn àti gbé yín dọ̀hùn, èèyàn wà 002, òun àwa 001, tó ẹjọ́ máa wá pàdé ara yín. Ẹ mọ̀ pé ẹ̀wọ̀n òun rán yín, àwọn kan rán òun, ẹ̀wọ̀n dìran. Ẹ wá ṣe, ah, ẹ̀yin lẹ pa bàbá mi o. Muyideen náà máa ṣe, ẹ̀yin náà máa ṣe àmì ìdàgbà tó rojọ́ pàgbàlà àfìgbà tó ẹ̀jọ̀ máa àjọ máa fún yín lẹ́wà níbẹ̀. Olórí burúkú nìyí.
Bàbá mi ò lè tí ì kú láyé. Nítorí pé tíṣòro bá pọ̀ lápọ̀jù, tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù, kì í mẹ́mìí gùn, kì í mẹ́mìí gùn. Ìlọ́pẹ̀ ní bàbá mi.
Tí ṣòro bá pọ̀ lápọ̀jù.
Tí ìṣòro bá ti pọ̀jù lápọ̀jù, tí ìpọ́njú ti pọ̀jù lápọ̀jù, ẹ̀mí ò lè gùn.
Tí ṣòro bá pọ̀ jù, tí ìpọ́njú bá pọ̀ jù, ẹ̀mí ò lè gùn.
lápọ̀jù, Ẹ̀mí ò lè gùn.
Ìyá yẹn sọ pé mo dúpẹ́, ah, òròjọ́ pa mí, ah, Muyideen ìṣó yẹ kó òròjọ́ pa mí, ah, Muyideen àgbà tó òròjọ́ pa mí, òròjọ́ pa ìyá ẹ̀ lójú gbogbo wa níbẹ̀.
Ẹ̀mí ò lè gùn. Ṣe rí, ká máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn, ká máa fa ẹ̀mí ọ̀rọ̀ gùn.
Rẹ̀ sí lẹ fẹ́ fàyọ láàrin yẹn.
Ẹ ṣe rí ìkórìíra tí ìyá mi ní ni pé kò sí gbogbo tí ọkọ fi ń tẹ́yàwó lọ́rùn tí bàbá mi fi tẹ́yà.
Ẹ kílẹ̀ pé.
Ah, ṣé bí ìyá mi ló dúró yìí? Ẹ̀ẹ́mélòó ni bàbá mi dá yín lókòwò?
Ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe ń ṣe sí ìyá ẹ̀. Wọ́n ní bí kinní ojú alátakàn alákatá bá ń ṣe kinní kan, bó bá léwó Kò ń ṣe ẹnu kinní kan ló yẹ kán ti gbọ́ wà bá mi ìmọ̀wé pa dáadáa. Olórí burúkú ìdẹ́ ìmọ̀wé pa o, mi ìmọ̀wé pa dáadáa. Ṣó yẹ kó jẹ́nu ìyá ẹ̀? Bí ìyá ẹ bá tiẹ̀ jẹ́ àjẹ́, kò yẹ kó jẹ́nu ẹ̀ náà ti máa gbọ́. Wo bó ṣe ń mú ìyá ẹ̀, bó ṣe rìn ìyá ẹ̀, ó jẹ́ kó mi gbẹ lẹ́yìn ẹja ìyá ẹ̀. Ó jẹ́ ká mọ bí ìyá ẹ̀ ṣe jẹ́ pàpàyàn ni. Ó jẹ́ ká mọ̀ pé ìyá ẹ̀ báyìí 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 ni. Wo bó ṣe ń dúró, ṣó ṣe ń takò, bí ìyá yẹn ṣe ń dì ẹ́ lọ́wọ́ mú. Òun rí wípé ọwọ́ ìyá yẹn ò balẹ̀ ọwọ́ ẹ̀, òun guide ọwọ́ ìyá yẹn 24/7 ni pé no, ọwọ́ yìí ò ní supersede, ní lékè, ní borí. Bó ṣe ń ṣe rè, olórí burúkú, àbí bí pòǹpẹ̀ fún. Ó jẹ́ kí aṣọ yìí, aṣọ ẹ̀yẹ ìyá ẹ̀, ó gbà lára ẹ̀ lójú gbogbo ayé. Ọjọ́ tí wọ́n ṣe live yìí, we are over 2,000 tó ń wo live yìí, over 2,000. Ó dẹ̀ gba aṣọ yìí, aṣọ yẹ, ó dẹ̀ gbà kúrò lára ẹ̀. Tó bá jọmọ gidi nìwọ, ọ̀pọ̀lọpọ̀ ìyá ló máa ń ṣe ọmọ, bàbá náà máa ń ṣe ọmọ dáadáa. Irú eléyìí, ojú táyé ló ti ṣe, torí pé ó fẹ́ gba ògo, torí pé ó fẹ́ gba glory. Ohun tó gbẹ̀yìn wọ náà, wòye ẹ̀ bó ṣe ń ké lọ́jọ́ yẹn, ohun tó gbẹ̀yìn ẹ̀. Tó bá fẹ́ ṣe dáadáa ni, ìwọ ò ṣe bàṣírí ìyá ẹ̀ níbẹ̀. Ẹ ti rí àwọn ọkọ ní kò sọ̀rọ̀, má mẹ́ṣẹ̀ mí. Ìyá ẹ̀ náà mọ̀ pé òun ṣe, ọ mọ̀ pé òun ṣe gbogbo yín. Kò dìgbà tó bá tú láṣọ pátápátá, kò dìgbà kán wá pa kámẹ́rà tán, kó wá fẹ́ pour out gbogbo máìdẹ, gbogbo nǹkan tó ń gbénú ẹ gbìngbìnìkì tó lè wùn tí ìyá yẹn ti ṣe fún yín, kó wá kùn wọ̀kan Àgbàlá àti màmá yẹn níbẹ̀ lẹ́yìn tó bá ti pa kámẹ́rà. Má mi ṣẹ̀ mí, ah, mi lè máa sọ lójú gbogbo àgbáyé ni. Ẹ ṣẹ̀ mí, ẹ ṣẹ̀ ìṣẹ̀dá mi, ẹ ṣẹ̀ àwọn ẹ̀gbọ́n mi. Ẹ̀yin lẹ dàrin àjò wa rú, ẹ̀yin lẹ ṣe báyìí, lẹ ṣe báyìí, lẹ ṣe báyìí. Bẹ́ẹ̀ bá dà wá sílẹ̀, ìrìn àjò yìí lè má rí báyìí. Bẹ́ẹ̀ bá ṣe báyìí, a lè ti tètè pàdé aláyọ̀mọ́ ògo. Common sense nígbà míì kò kí máa common. Nǹkan tó yẹ kí ọ̀rọ̀ tútù, nǹkan tó yẹ kéèyàn lo ọpọlọ sí, èèyàn á dẹ̀ fà á, dẹ̀ á bu mìíràn, á bu rẹ́kẹ́rẹ́kẹ́ mọ́yàn lọ́wọ́. Kò sí bó ṣe lè máa béèrè nǹkan lọ́wọ́ ẹ níbẹ̀ yẹn tó ti mọ̀ pé ìyá ẹ̀ ti dé. Ọ̀rọ̀ dẹ̀ ń wùn ẹ́ láti sọ. Gbé mi tó bá sọ fàgbàlá pé, ah, mi lè tú ìyá mi láṣọ síta, mi ní lè sọ nǹkan kan tẹ́ bá tán live, mi ní lè sọ̀rọ̀ nípa ìyá mi. Àgbàlá ò lè force ẹ. It's your decision. Ohun tó bá fẹ́ ni. Wọn ò lè kó ọ̀rọ̀ nínú ẹ̀ síta. Bẹ́ẹ̀ ni o, èmi tiẹ̀ tún gbé lọ ní ọ̀rọ̀ ọmọ tìyá, kó wá ṣe bẹ́ẹ̀, kó wá bẹ̀ ìyá yẹn, kí ẹ kẹ́kẹ́ kan pa kámẹ́rà tán, kó wá pè ìyá yẹn níwọ̀kan àtàgbàlá, kó wá sọ gbogbo gbígbé ní gbogbo nǹkan tó wọ̀n ẹ́ tó fẹ́ sọ sọ, kí ìyá ẹ̀ máa wo omi ẹkún mu, kó mọ̀ pé òun ba ìrìn àjò yín jẹ́, kó máa sun ẹkún níbẹ̀, kó má rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ò ṣe yẹn o, ò ṣe o. Ẹkún olówó àròbó yóò lè sùn, kò lè dáríjì ẹ̀. Ṣé orí 250 tẹ́ gbé lọ, àwọn àáfàá ẹ̀ gan mọ̀ pé ó tàka sọ́run ẹ̀ lẹ ṣe kọ́kọ́ lọ fi owó yẹn ìwọ gangan náà fún, ṣùgbọ́n mọ̀ọ́mọ̀ fowó yẹn lọ bá yá ẹ̀ pé jẹ́ ká lọ fowó yìí bẹ̀ yá ẹ̀, bóyá ẹ̀dẹ̀ rí gbà lọ́wọ́ Àgbàlá, torí owó ojú eégún, owó ojú ẹ̀bọ, owó ojú gba, owó ojú àwọ̀, owó gbẹ̀, owó gba, owó ìtàn lówó tán dá fàgbàlá. So ó dẹ̀ gbọ́dọ̀ lò ó dáadáa káwọn èèyàn rí nǹkan tó fi ṣe. Kò gbọ́dọ̀ misuse ẹ̀, kò gbọ́dọ̀ náwó nínàkúnà. Bóyá ìyá ẹ̀ ò rí gbà, bóyá àgbà ló kó nínú ẹ̀, kó ní ẹ̀yà gba 500,000, kò dẹ̀ possible, torí wọn ò dá fún ìyá pé kó máa ná fílẹ̀ǹgì fílẹ̀ǹgì kiri. Wọ́n ní kán fi ṣe project fún ẹni. Ìwọ tó ṣe léyìí fún ìyá ẹ̀, Muyideen, kí ló lè ṣe fún Àgbàlá? Irọ́ wo lókun tó lè pa?
Bá parọ́, ẹ̀ máa já mi.
Ṣé ń gbọ́?
Ṣé bá mi ọ̀dà yín ló kówó bàtà?
Olóbu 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 kó ọmọ ọ̀ràn kíran bí n bá parọ́. Mọ́mí ní tí a kì í, I just like your voice dákú, that is why I always listen to your voice. Olóbu kú lọmọ yìí o. Ó yá, màmí, ìyá mi, bí n bá parọ́, ẹ̀ máa já mi. Ìyá mi, ṣé bá mi ò dá yín lókòwò bàtà? Ìyá mi, aṣọ lẹ fi ń ràrà yìí. Màmí, orí yìí ti burú. Olóbu kú.
Kì í ṣe bàbá nìkan. Oríṣiríṣi okòwò ni bá mi dá.
Aṣọ lára ìyá ẹ̀.
Màmá kọ́rọ̀ ló yanjú ni bó mọ ilẹ̀ ti rí.
Ẹ wo yín.
Tí bá mi bá ti dá ẹ lókòwò, ìnáwó tí wọ́n pè yá mi sí àti tí wọ́n pè sí, owó aṣọ ìnáwó, owó aṣọ iná ní sá. Aṣọ wa kúnnú.
Ṣé ẹ rọ́pò nǹkan tó mẹ́nu bà yẹn? Ọ̀pọ̀lọpọ̀ òbí wa ló ń ṣe é. Yes. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n máa ń ṣe é. Bóyá màmá tiẹ̀ wọn ò tún wọ́n wá ń ṣe é, wọn ò wá bìkítà lórí ọmọ rárá. Àwọn òbí ń lọ patí, ìyá Kàfàṣà ń gbá, ìyá Ṣáídá mú àwo, ìyá Ràṣídá mú kínní àwọn òkè. Ṣé wọn kì í ṣe? Àwọn ń ṣe náà, gbogbo wọn náà, àti tó lówó àti tí kò lówó. Mọ́mí ní exactly wọ́n á send it all over the street. Yeah, mọ́mí. Ok, ara ẹ̀ náà ní irú àwọn àǹtí Ìyàbọ̀ àti Tóyọ̀sí, ẹ̀yin máa kó ẹ kó òfo. Àǹtí Tóyọ̀sí Adésànyà, ẹ ṣe sùúrù mi tẹ̀ tí dọ̀dọ̀ yìí máa wá ṣe live video fún yín lọ́tọ̀ ni. Ẹ kó òfò 1.3 million, òfò ratamárayọ̀. Ẹ wo irú ẹ̀, irú ẹ̀ náà ní irú àwọn àǹtí Ìyábọ̀ Òjó. Ẹ gbogbo wọn ni wọ́n ń ṣe é, raṣọ ọgbà, raṣọ ẹbí, raṣọ àwo, bọ àwọn ọ̀bìkítà lórí ọmọ. Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. Màmá títí wọ́n lè má bìkítà lórí àwọn ọmọ wọn, so ó ti affect afẹ́ ayé, ti affect aspect ọmọ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ọmọ ìjẹ́ ká mọ̀ máàmí, ìyá mi, ṣé bá mi ò ra, bá mi ò dá yín lókòwò bàtà olóòbùkún ọmọ àlè àpò ọmọ mi.
Wọ́n lówó tí a dá wọn lókòwò, aṣọ wọn lọ kówó ọjà, owó tí a fi dá wọn lókòwò, wọ́n bò gbogbo ẹ̀rọ aṣọ.
Ẹ̀yin abiyamọ ṣẹ̀ ń gbọ́.
À ń gbọ́ ohun àgbàlá ń gbọ́.
Ibi wàhálà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. Ẹlẹ́ẹ̀kẹ́.
Muyideen ìṣòrí pé jẹ́ ká mọ̀ pé ìyá ẹ̀ ló pa bàbá ẹ̀. Ìyá ẹ̀ ni, ìyá ẹ̀ ni, Àríkẹ́ dúró náà, ìyá ẹ̀ ni. Olówó kù Muyideen. Ó ní ìyá mi ẹ aspect aspect yẹn ó dùn mọ́ mi gbọ̀ngbọ̀ngbọ̀n. Ṣé wọn ò dá yín lókòwò okòwò bàtà? Ẹwọ, ẹ bá pè wọlé, ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí n gbà pé ìpè 10 minutes, 20 minutes péré ká tó máa lọ. Ṣọ́ọ̀dá yín lókòwò bàtà? Ọmọ pa òbí ìbọn. Ìwọ tó rìn ìyá ẹ, tó rìn ìyá ẹ sí wòrìwọ̀. Ọmọ mi, mi ìfẹ́ tan fan o. Tí bá tan fan, fífẹ́ yẹn lè má jẹ́ kí ẹ gbọ́ mi dáadáa. Ìwọ tó wọrin ìyá ẹ sí wòrìwò báyìí, kí ló kùn tó lè ṣe fàgbàlá? Ẹ wò ó, I'm love it. Ẹ jẹ́ gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín nọ́mbà wa síbẹ̀. Mi kú mọ nọ́mbà òun lórí.